Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìyá Ìbàdàn jákèjádò gbogbo àgbálá ìsítàláìdé Mojísọ́lá, mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo yín pátápátá ni mo kí. Mo tún ti gbé tuntun dé iyọ̀ ẹ̀yin náà máa yọ lọ́tún lọ́tún ni. Ṣé ẹ ti rí i pé Ọlọ́run ló ń dábìrà? Bó ṣe ń ṣe gan òye mi, bó ṣe ń ṣe kò yé mi náà. But as Baba God dey do am, I no even understand. It is just the grace, the grace of God. Ẹ̀ wá níjọ́ wo ló dé? Àwa tó bá ń bí ń kọ́. It is not how far, it is how well. Ó ṣíwájú mi níláárí, kò ní kó níláárí jù mí lọ. Tó bá ṣíwájú mi bẹ̀rẹ̀ iṣẹ́ yín, ò sọ pé ó máa gba promotion before me o. Ọmọ kádàrá ò ṣe é pè lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni adájọ́ wo níbo ní kóòtù tó máa ti jókòó. Ẹ̀ kò sẹ́ni tó mọ̀ ọ̀la, kò sẹ́ni tó mọ̀ ń tọ́kọ mọ́. Ṣùgbọ́n tá a bá wá rí gbogbo ajúnilọ tó ń jókòó síbi ìkọ̀kọ̀ tó ní èmi àti yín àtàwọn ọmọ wa àní gòkè, Olúwa fókun ẹ̀mí ẹ̀já bá wa já wọn kútukùtu, jẹ́ ká padà jàkàrà wọn, jẹ́ ká jàkàrà gbogbo ẹni tó bá sọ pé àní débi ìṣerere wa, tó bá ní pé kí ìlú ìkó lè mọ́ wa. Ọlọ́run jẹ́ ká jàkàrà wọn. Bó ṣe lè hùn lábẹ́ bó ti lè hùn kó rí, bó ṣe lè hùn kó le tó ní gbogbo àgbáyé, àtèmi àtẹ̀yìn àtàwọn ọmọ wa kò ní lè mórí kọ̀ọ̀kan wa. A máa máa ránà báyọ ni. Àánú lọ́lọ́run máa fi fọhùn nínú ayé wa. Àánú tó ṣòro tó ṣòro dìmú fẹ́dà, Ọlọ́run àjọ máa fọhùn nínú ayé wa. Àní wá ná kan tán ká tó rí kan. Ogun paycheck to paycheck, Ọlọ́run á fàwé ẹ̀yánu ayé wa. Ogun ẹná kan tán ká tó rí kan, Ọlọ́run bá wa tẹrí wọn bá. Gbogbo ẹni tó jókòó síbi ìkọ̀kọ̀ tó ní gbogbo àwọn ọmọ wa ní ọkùnrin ní obìnrin tíyàwó wọn wà nínú oyún àbí táwọn náà wà nínú oyún, tó wá sọ pé tí ìwọ ò ní gbẹ́rẹ́, irú ìṣẹ̀dá bí Olúwa bá wa palẹ̀ wọn mọ́, bá a fa ìsàn gbé wọn dè, jẹ́ kán máa gbénu yàrá wòran. Ó máa sọ pé àdìpẹ́ kẹ́ran wọlé, kó máa sọ pé àdìpẹ́ kọ́hún, kẹ́ran sọ pé mẹ́ẹ̀ẹ́. Ọlọ́run bá a ṣayé wọn játijàti. Gbogbo ọ̀tá wa tó sọ pé ká lálẹ́ ẹ̀lẹ̀, tó ní ká tọrọ jẹ, tó ní ká tọrọ mu, abẹ́ pẹ̀lú agbára mímọ́, abẹ́ pẹ̀lú agbára kan tó fi ń jẹ Ọlọ́run, ọba tí ò fi pé méjì, ọba tí ò pé méjì, ọba kan tí gbogbo aráyé ń wárí fún. Ǹjẹ́ tó bá débẹ̀ pé ìwọ ló dá aláwòrán ara ẹ̀, Olúwa, irú ìṣẹ̀dá bí Olúwa jàgbàdo hà sí wọn lẹ́nu. Oore tẹ́tí máa gbọ́, tójú máa rí, tẹnu máa sọ, Ọlọ́run má ṣàṣe forí kọ̀ọ̀kan wa. Ọlọ́run má ṣàṣe forí kọ̀ọ̀kan wa. Ọlọ́run, gbogbo àtàwọn wọ pléènì lọ wọ pléènì bọ̀, pléènì afẹsẹ̀ wa rìn débẹ̀ ni. Má jọ fi pósí gbé wa jáde láti inú pléènì ẹlẹ́dàá. Má jẹ́ ajá kutukutu, má jẹ́ adogun pé aṣọ ẹ̀rẹ́, bàtà ẹ̀rẹ́. Ọlọ́run má jẹ́ ó jẹ́ ti orí kọ̀ọ̀kan wa. Oṣù bàbà bàbá láwa yìí o. Gbogbo ìtókù tí sẹ́mbà máa parí, má jẹ́ ó dì wá mẹ́rù lọ tọmọtọmọ, taratara, tẹ̀bí tará, tí nǹkan ní wa, tí gbogbo iṣẹ́ wa tó kòwó wa, má jẹ́ kó dì wá mẹ́rù lọ. Ọlọ́run, tábàárẹ̀ tó ń kojú ìdí kan sí ìkejì, ìwọ lọba tó ń túdè tó ń jáde, irú ẹni bọ̀, Ọlọ́run tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Ìwọ ló mọbi tó rí kọ̀ọ̀kan wa tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ọlọ́run má ṣàbà àbòrò túnra sí i. Olúwa ò gbà wá lọ́wọ́ amọ̀niṣe ni, gbà á lọ́wọ́ ogun ayé, gbà á lọ́wọ́ aṣenibánidárò, gbà á lọ́wọ́ gbogbo ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ sí wa, gbà á lọ́wọ́ ajẹnifẹ́ni. Ẹ Olúwa ò bá wa tilẹ̀kùn àlùbáríkà wọn. Gbogbo ẹni tó bá sọ pé àní ṣe rere, tó rò pé bóyá kóun fẹjọ́ wa sùn, gbogbo òṣèdá tó ń fẹjọ́ wa sùn kiri, gbogbo àtòun àtàwọn aláfisùn ẹ̀, Olúwa tilẹ̀kùn mọ́ wọn, jẹ́ kán máa gbénu yàrá wòran. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe pé dénìyàn láwòrán ara yín, tó bá jẹ́ pé lóòtítọ́ àti òdodo àwòrán Ọlọ́run ọba làwa jẹ́, àwa jẹ́ ikọ̀ àti irújú Elédùmarè. Gbogbo ìta sọlé lọ má ṣàbà fàṣẹ sí, Ọlọ́run má ṣàbà fàṣẹ sí. Wọlá kankan tó fi ń jẹ́ Ọlọ́run, wọlá nǹkan méjì tí ò gbọdọ̀ pé mẹ́ta, wọlá nǹkan mẹ́ta tí ò gbọdọ̀ pé mẹ́rin, wọlá nǹkan mẹ́rin tí ò gbọdọ̀ di márùn, wọlá nǹkan márùn tí ò gbọdọ̀ di mẹ́fà, wọ́wọ́ wọlá nǹkan méje tí ò wá ní padà di mẹ́jọ. Ọlọ́run má ṣàgbóhùn ẹ̀bẹ̀ nìkọ̀ọ̀kan wa. Yìí tá a sọ ní gbangba ni, Ọlọ́run bá wa gbà á. Yìí tá a sọ ní kọ̀rọ̀ ni, Ọlọ́run má ṣàbá wa gbà á. Tá a bá rí ẹ̀ṣẹ̀ kẹṣẹ̀ táwa gan ti ṣẹ̀ fúnra wa, Ọlọ́run má ṣàdarí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ kọ́kọ́ àfẹnudá àfọkàndá, Ọlọ́run à ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì wá.
Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, nítorí pé inú ẹ̀ṣẹ̀ náà ti bí wa, ẹlẹ́ṣẹ̀ ni wá. Olúwa, wá ìrékọjá wa nù kúrò, kó o sì wẹ̀ wá ní àwẹ̀ mọ́. Olúwa, wẹ̀ wá ká mọ́ ní bí ẹ̀gbọ̀n òwú. Olúwa ò, fi àánú rẹ gbé wa ró, fi àánú rẹ gbé wa ró. Gbogbo ń ta gbé kalẹ̀, Olúwa, fàánú rẹ ta gbogbo ẹ̀ ní gúúsù, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn. Olúwa, polongo original Ìyá Ìbàdàn, polongo original Ìyá Ìbàdàn. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Àsọpẹ́ ṣe Ọlọ́run, àdúpẹ́ gbogbo ìtẹ́ ti ṣe fún wa, àdúpẹ́ ìtẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, a tún ń dúpẹ́ orí ọlá tẹ́ ẹ sì máa ṣe. Ọlọ́run má ṣàgbọ́ ọpẹ́ wa, Ọlọ́run má ṣàgbọ́ ọpẹ́ wa, má jẹ́nu ọpẹ́ wa ọkàn o. Àìsàn tó máa ṣe wá táyé máa kí wa pẹ̀lẹ́, Ọlọ́run má jẹ́ ó ṣe wá tọmọtọmọ. Bàtà àbànújẹ́, bàtà ọ̀fọ̀, má jọ bọ́ sẹ́nu ọ̀nà orí kọ̀ọ̀kan wa. Olúwa, gbà bá ṣe lè tọrọ ọmọ là ń bẹ̀bẹ̀. Ọlọ́run má ṣàgbà bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún wa. Ọlọ́run, làlá ìlà ìlàlá, ọlá àjẹ́ kan ṣoṣo ẹ̀, ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, ọlá ilé kan bẹ́tì láti, Ọlọ́run má ṣàgbà bẹ́ẹ̀. Wọlá ọ̀rẹ́ rẹ tí ń jẹ́ Muhammad, Ọlọ́run má ṣàgbà bẹ́ẹ̀ fún wa. Ọlá aláhùlà wàlá kúwátà ìlà bìlà ilẹ̀ ẹ̀zìm, ọlá aláhùlà wàlá kúwátà ìlà bìlà ilẹ̀ ẹ̀zìm, ọlá aláhùlà wàlá kúwátà ìlà bìlà ilẹ̀ ẹ̀zìm, ọlá bisimilahi ramoni rahim, alhamdulilayi rabbil alamin, aramoni rahim, mọ́líkì yomidin, iyaka na'budu wa iyaka nasta'in, ìdìnnà siranta mistake, siranta lẹ́zínì alamta alehim, gẹ́rùbì mọ̀ndúbì alehim wọlá dọ́ọ̀lìnà, àmín. Ọlọ́run, ìwọ ló ní iṣọ́ àti ààbò lọ́tọ̀. Ọlọ́run, gbogbo orí kọ̀ọ̀kan tó wà níbàyìí, àtẹni tó wà lórí platform, àtàwọn tó ń fi kíní sétí fi gbọ́ wa, Ọlọ́run má ṣàfàbọ̀ ẹ̀bùn wọn, má ṣàfiṣọ́ ẹ̀ṣọ́ wọn. Gbogbo ó ń wọlé kò padà wọlé, má jẹ́ kan rírú Ọlọ́run. Ó jáde àjáde wọlé, má jẹ́ orírí Ọlọ́run. Ogun mọ́tò ń já wọnú lé, má jẹ́ rírú Ọlọ́run. Ogun máṣíìnì ń wọlé ń pààyàn, má jẹ́ rírú Ọlọ́run. Gbogbo ogun earthquake ní ìjàmbá ọkọ̀, ìjàmbá mọ́tò, Ọlọ́run má jẹ́ kan kẹ́ni kọ̀ọ̀kan wá rírú ẹ̀. Ọlá bisimilahi ramoni rahim, Allahu la ilaha illa huwa hayyul qayyum, la ta'usuhu sinat wàlámọ́wù làhùmọ́ fi samawati wàmọ́ fi ardi, mọ́ńṣá lẹ́sí yashifau indahu illa bidimi yàlá mọ́ báyìí ìdí ìwà mọ́ alifau wàlá ìtúnà bìṣẹ́yì bídìmí ìlà bímọ́ńṣá wàsíà kùrìsíhù samawati wàlhárìdọ̀ wàláyà udu ìbùzù mọ̀wú ẹ̀rọ̀dí ìyẹlẹ̀ ẹ̀sìn, àmín. Iná àtẹ́yìnà kàlíkàwùsẹ̀rà fasọ́ọ̀lì lì rọ́bìkà wálíhá iná ṣáni aka huwal hapta, àmín. Ọlọ́run o, àti fi ti ń ṣíwájú. Ọlọ́run wá darapọ̀ mọ́ wa bá a tọ̀dà lẹ́nu, gbẹnu wa sọ̀rọ̀ lóòótọ́ àti òdodo. Mo fẹ́ sọ nǹkan kan. Ọlọ́run o, má jẹ́ n rógun ìbínú tí n bá sọ. Olúwa, gbẹnu mi sọ̀rọ̀, fẹnu wa ṣàṣẹ. Làlá ìlà ìlà làlá ìlà wàlá kúwátá ìlà àbílà ìlà ìlà ẹ̀fín. Ẹ káàbọ̀, sister mi, gbogbo àyàn èèyàn mi, Princess Abímbọ́lá Lawal. Mo sọ fún yín pé gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin fans Ìyá Ìbàdàn, ẹ máa di márò tànà, á lo tànà, má lo tèmi. Lọ́lọ́mọ bá mi ṣe nìkan kan yín. Ẹ ní wọṣọ èṣí lọ́dún yìí, ẹ ní wọṣọ ọdún ta lọ́dún tó ń bọ̀, inshallah bikudiratula. Owó tẹ máa ma fi rẹ́ òní wọ̀n yín, ẹ wá ní ṣiṣẹ́ lẹ̀ fọmọ ẹlòmíì jẹ́ ara ọ̀tọ̀ ni. Mo tún ti gbé dé kẹ̀bùyẹ̀rì. Àwọn tí mo gbé dé yìí, sales ní gbogbo nǹkan tá bó bá tuntun jù bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tá a bá gbé lásìkò bẹ́ẹ̀ dé Ìyá Ìbàdàn yìí, sales ló máa ṣe kí ni, sales ló máa máa bá dé. Bẹ́ẹ̀ ni, ẹ má wò pé, ah, kí ló ń sọ, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe gbá ẹ. Lóòtítọ́ àtọ̀dọ̀ àwọn ṣọkùn wà tí mo fẹ́ fi wọ̀nyí lálẹ́. They supposed to be here inside these glasses. Ó yẹ ká máa tà wọ́n ní 280, 300, 350. Tẹ́yìn gan bá rí mi ní láti sọ fún yín. Heaven say that nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí,